Yà mo kí gbogbo yín pátápátá tí ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àjíǹde ara ọmọ jẹ́bí lágbára Ọlọ́run, gbogbo wa ni a ṣe dáadáa, nǹkan kò ní ṣẹ̀mí wa o. Fídíò yóò ní gùn lọ títí lọ́kàn fẹ́ láti sọ̀rọ̀ kékeré kan ni lórí fídíò kan tí mo ṣe ní last week, tí mo rí pé wọ́n ń já ran ìran táwọn èèyàn kàn ń sọ̀rọ̀ lórí ìyẹn, lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, Baba Dami àti Funny Thinker. Lọ́tẹ̀ máa dákọ̀ Aládò, ṣé pé mi dákọ̀ Aládò ní ti first one yẹn, torí wọn pé Aládò, ìwà tó wù yẹn kì í ṣèwà ẹ̀. I know Aládò very well. Ẹni pé mi dákọ̀ ọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ìwà yẹn kì í ṣe ìwà ẹ̀, ìwà oníwà ló wúlò ló yẹ kí n dákọ̀ ẹ̀ nínú fídíò yẹn. Wọ́n á rí i pé àwọn ìbẹ̀rẹ̀ sí ń díẹ̀ mi, wọ́n ń pe àwọn admin sọ pé wọ́n ń comment, àwọn kan bú mi. Àà, mo máa ń sọ fún yín náà, àwọn yẹn admin, tí irúkẹ́ bẹ́ẹ̀ bá jáde, o lè expect 100% òyìn ẹ̀. Kódà tá pé 30% ló yín ẹ̀, tí 70% ń bú ẹ, má jẹ́ kó dùn ẹ́, torí tó bá di lọ́la, tó bá tún ṣe mí so láwọn náà, 70% tó bú ẹ yẹn, 80% ló máa tún wá tó tún máa yẹn ẹ́. Bí láyé ṣe wà nìyẹn. Mi ìfẹ́ lọ jìnnà nípa ọ̀rọ̀ Funny Thinker ni. Mo wá lóríṣiríṣi ariwo lórí lọ́sẹ̀ táwọn èèyàn ń sọ tánsẹ̀tì. Ṣé ẹni tẹ́yìn bá ti ṣe fídíò, ẹ jẹ́ kí jẹ́ kẹ́ mọ kinní kan. Èmi tí bá ti drop ẹ̀, ọ̀ tí mo ní káwọn àdúgbò drop ẹ̀, èmi è débẹ̀ mọ́ o. Èmi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wá ń gbọ́ tẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń bú, èmi ò mọ̀ kankan o. Àtẹni bú mi, àtẹni tán ló yìn mí, kudos fún gbogbo yín o, kudos fún yín o, tọ́lẹ́ mi ò rí o. Tí bá ti drop ẹ̀, mo ti drop ẹ̀, mi ò padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wò, mi ò ráyè. Mo máa ń take time díẹ̀ inú time tí bá lẹ́gbẹ̀ẹ́ sẹ́ni kì í ṣe nǹkan tí bá ṣe ni. Tí bá ti ọyà admin, mo send fídíò kan sí ẹ, ẹ lọ ẹ gbé síta, ẹ post ẹ, ó tán. Mi ètè bẹ̀. Tó bá ń bú yàn yẹn, ìwọ ló bú, èmi ò rí tó ń bú ìyẹn bẹ́ẹ̀ kọ́ ni fẹ́ sọ́n pa ẹ̀. Ok, Funny Thinker, sáré bàbá kan sáré kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ṣe fídíò yẹn nítorí ìfẹ́ tí mo ní sí ẹni inú ẹ tó tẹ̀lé tó fẹ́rẹ̀ jù inú wọn ni mo wà, torí ọmọ Yorùbá òdodo ni mí. Mo dẹ̀ like kan Yorùbá gan, kò yẹ, mo like kan Yorùbá. Ẹ mo bẹ̀rẹ̀ pé mo mọ àwọn yẹn dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run fún ẹ ní ẹ̀bùn tó dáa láàárín mi pẹ̀lú ẹ, Funny Thinker. Ṣébi tó ń lu ẹ̀bùn yẹn sí yẹn, ṣọ́ọ̀nù tó ẹ kó máa lùgbà ni? Máa wo tàwọn tó ń yìn ẹ́ yẹn. Ó ṣe rántí kan tó ń yìn ẹ́ sí yẹn, wọ́n ti bú ẹ lánàá o, wọ́n ti bú ẹ kọjá lánàá. Ó ṣe mí náà fi ó ṣe tó tẹ́ wọn lọ́rùn náà fi yìn ẹ́. Tó bá tún dọ̀la, tó bá tún ṣe mí, wọ́n àwọn yẹn bẹ́ẹ̀ yẹn tó yẹ, wọ́n tún máa gbé ẹ ṣépè ní. And you know that by yourself. Ṣùgbọ́n tèmi ni pé ẹ̀bùn tọ́lọ́run fún ẹ yìí, sọ́dọ̀ tó yẹ kó máa gbà ló ń gbà ló yìí. Jẹ́ kí n sọ point kan fún ẹ, Funny Thinker. Ìfẹ́ tí mo ní mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. I will repeat it once more. Olóyè Sunday Igboho kì í ṣẹni àrífín. Ibi tó ń lọ sí jìnnà. Mo rí àwọn pé kinní kan, jẹ́ kí n bá sọ̀rọ̀ fún ẹ, jẹ́ n sọ̀rọ̀ fún ẹ. Má mọ ẹ má mọ olóyè Sunday Igboho lórí social media. Igboho tẹ́ mọ̀, Igboho social media lẹ mọ̀. Ìwọ súnmọ́ àwọn tó bá mọ Igboho délé, tájọ ń jókòó, tájọ ń sọ̀rọ̀, wọn ó jẹ́ kó mọ olóyè tí Igboho bá jẹ́. Ìgbòho máa ń jà èyí tó mọ sórí tí n bá sọ̀rọ̀ Ìgbòho fún ẹ, mi ò mọ Ìgbòho nítorí pé torí owó àbí torí nǹkan kò yẹn sì ní Germany tí mo ti ń bẹ sọ̀rọ̀ yìí. Germany mò ń gbé. Tó bá bí àwọn tó jẹ́ Yorùbá tó ń gbé ní Frankfurt, wọ́n á jẹ́ kó mọ̀ oore tí Ìgbòho ṣe fún wọn ní Nigeria embassy ní Frankfurt yìí. Sọ́rí Ìgbòho, tó bá súnmọ́, tó bá mọ̀ Ìgbòho, ṣe tó máa ń ṣe báyìí, ó máa ń lọ straight ni. Ó dẹ̀ ní jẹ̀bi kí Ìgbòho kó ló jàre, yóò yẹ kó yẹ pé wọ́n ló jẹ̀bi. Mo súnmọ́ ẹ, tá a jọ jókòó pọ̀, tá a jọ sọ̀rọ̀ pọ̀, tí mo foríṣiríṣi ọgbọ́n láti fi interview ẹ̀, tí mo mọ nǹkan tó ṣẹlẹ̀, tí mo mọ orí ẹ̀ tó jẹ́ ni. Sórí àwọn tó ń dákọ yẹn, Mr. Sowore àti DVN àbí kí ló porúkọ ẹ̀, àwọn yẹn wo ó yin wọ́n sí náà. Tẹ́mi àti ẹ̀dẹ̀ mọ̀ wípé ó padà bú wọn lọ́la, ó padà ṣé VBN ló gbàgbé kí wọ́n porúkọ máa tó máa ń ṣe kí ẹ, ó padà bú wọn lọ́la náà. Gbóná sẹ́nìkan ṣoore fún ẹ tó ti bàjá, ẹ̀bùn tọ́lọ́ ń fún ẹ, Ìwọ gán dẹ̀ sọ fúnra ẹ, ó ló mọ̀ pé ẹnu ẹ ò dá, ò dá. Ẹni tó jẹ́ kọ́kọ́ gbé ẹ jáde aládùn náà. No, sorry, Wùmí àtàntí Àbíbá. Lẹ́yìn ìgbà táwọn ọmọ yẹn jẹ́ kó dókè tán, gbé ẹ jáde tán, táyé máa ń wù ẹ̀ torí lọ́dọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ Wùmí àtàntí Àbíbá náà ti mẹ́ inú team wọn, táyé ti dá ẹ mọ̀ nǹkan tó ń bá wọn ṣe team. Nígbà tó dán ó betray tí wọ́n bẹ̀rù lọ́nà. Mo rí fídíò kan tó lọ ṣe, tó ṣe, tó lọ bẹ̀, tó lọ bẹ̀bẹ̀, tó mọ ìbáyẹn bó ṣe kéré yẹn, tó àti ìbáyẹn tó sọ pé ha, ó dárúkọ ẹ̀ngbà yẹn tó ní kò bá má jẹ́wọ́. Sister Wùmí yẹn náà sọ bẹ́ẹ̀ pé kò bá má jẹ́wọ́. Wọ́n wà bíbá wọ́n Wùmí yẹn, Wùmí yẹn náà sọ èdè Yorùbá o, tó lè ní 10% nínú nǹkan tó ń bá sọ. Wo ibi tí Wùmí yẹn wà, wo ibi tábì bá wà, wọ àwọn tó ń súnmọ́ wọn. Èmi ń sọ fún ẹ nítorí ọjọ́ ọ̀la ẹni tó o bá ti ń fẹ́nu sọ̀rọ̀ búyẹn kiri, àwọn èèyàn tó lè ràn ẹ́ lọ́wọ́ wọ́n máa sá fún ẹ. Kò sẹ́ńtọ́ lọ ń bọ́ lè wà ràn lọ́wọ́ o. Ara èèyàn ló, ara èèyàn lóore wà. Lẹ́yìn ẹ̀ tó bìtí ẹ̀yẹ tán lójọ́dọ̀ Oríyọmí Hamzat tó gbé ẹ sí rédíò tó ń jẹ kinní kan, ó máa tún jáde kòkóṣù kan àbòṣù méjì. Kí ló forí Yomi Hamzat ìtúwò ló fi pa lórí social media? Ó padà, ó tún lọ bẹ̀bẹ̀, ó lọ dọ̀bálẹ̀. Lẹ́yìn ẹ̀ ló ń pariwo Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́. Mi ò tí ì débẹ̀ yẹn. Ó kúrò ń bẹ̀. Bàbá Kọ́lá Olótù, ọmọ àdàbánijà, kò sí nǹkan tó bàbá yẹn wé. Bàbá Kọ́lá Olótù tó ti wà, àbá tó ní sọ̀rọ̀ tó ti mọ̀ pé wọ́n bí ẹ, orí bàbá yẹn ló social media. Kọ́lá Olótù wọn àti ìyẹn yẹn, ó bẹ̀rẹ̀ pẹ̀lú Awíkonko tí yẹn ni pé tó bá tún wá next, òun ò fojú ẹ̀rí nǹkan ó sáńbẹ̀. Awíkonko bẹ ìyẹn fẹ́ bẹ múlẹ̀ kó mọ̀ pé ó mọ̀rọ̀ sọ ni ọ̀ṣẹ̀ dé ní. Ó gbọ́dọ̀ Awíkonko ó bọ́ sọ̀rọ̀ bó Oníbàdàn. Ìgbà kan lẹ́nìkan dé tá sọ̀rọ̀ nípa ọba Oníbàdàn, ó jáde, ó bójú ẹni yẹn jẹ́ nítorí ọba Oníbàdàn kò mọ̀ kọ́sẹ́ méjì, ó ti padà bọ́ ọba Oníbàdàn yẹn. Odidi ọba Oníbàdàn, ọba Ìbàdàn tó ju gbogbo ọba àdúgbò mi lọ, ọba tó jẹ the ayé tó ọba, ó ní ọba tó jẹ gbogbo president, governor, ogun ọkùn bẹ́ẹ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀ Ìbàdàn rí. Ó mú ẹ̀ báyẹn, ó yẹ̀yẹ́ bàbá yẹn lọ́jọ́ mẹ́ta yìí, ọba Oníbàdàn yẹn now. Mọ́sọ̀ òyìnbó ńkọ́? Ó gbé mọ́sọ̀ òyìnbó náà. Gbogbo ẹgbẹ́ rẹ̀ ń sọ yìí, kò sí tó ṣe ẹ̀ nínú wọn, kò sí tó ṣe ẹ̀ o. Ó nítorí pé o invite right mọ́sọ̀ òyìnbó kó gbé wa mọ́sọ̀ òyìnbó, kò tí ì dẹ lóhùn ló bẹ̀ sí fẹjọ́ ẹ̀sùn ayé ẹ bá wa bí o kó gbé àwa o káfẹ́ débẹ̀ o. Máa yẹn ò tí ì gbé ẹ wá, kò sí nǹkan tó fi mọ̀ yẹn wí. Ọ̀nà tó máa gbà lu ẹ̀bùn kọ́ nìyẹn. Funny Thinker, èmi láìkẹ́ mo fi ń sọ fún ẹ. Ó gba tó ń tiẹ̀ yẹn tó rí tán yẹn má dá wọn lọ́wọ́. Tá bá gbé, tá bá tiẹ̀ sí tọ́wọ́ rẹ̀ jíde, wọ́n padà tí sọ̀wọ́ rẹ̀ bá pè ẹ́ yẹn, ó gbọ́ rẹ̀ sórí ọ̀rọ̀ ẹ̀ sí sàánù. Ta ni sọ̀wọ́ rẹ̀ máa gbé pépà newspaper sàánù sàhánà sàánù kìíní kan newspaper kọ́ ni ìwé báwọn kò báwọn gbúgbò gbúgbò jù bẹ́ẹ̀ lọ. Àkìtàn ní Ìgbòho, àkìtàn lásán ní Ìgbòho, àkìtàn. Wọ́n á tọ̀ sí, wọ́n á yàgbẹ́ sí, wọ́n á dàdọ̀tí sí, wọ́n á da gbogbo ẹ̀ sí. Tọ́ba gbúgbò ta ló fẹ́ bú? Ọ̀rọ̀ tí Ìgbòho bá sọ, ó ní Sowore máa kọ́, ó máa dánwó fún Sowore ni. Sowore gbogbo ẹ wọ́n ń sọ ẹnu Ìgbòho kó sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ 30 seconds, owó ni fún Sowore lórí Sahara newspaper yìí. Ewé á ní ń bu tariwo ní ibú ògbólórí kan ní sẹ́ni ẹ̀ bú gbòòsì ẹgbẹ́ máa bínú, ó gbọ́ àwọn máa bínú fún kíni ògbólórí kan ní. Tó o bá ti fẹ́ káyé sọ̀rọ̀ ẹ, o gbọ́dọ̀ ṣe nǹkan kan, o gbọ́dọ̀ wí nǹkan kan, o sì gbọ́dọ̀ jẹ́ nǹkan kan o. Kò dádúró wá ní èso tó bá gbó láráyé ń sọ̀kù sí, àwòmọ́jú ní fẹ́sọ tí ó pọn. Ẹni ayé ò jẹ́ ó gbádùn lẹ́ẹ̀kan, ó ṣàjọ ẹni ayé gbàgbé ẹ lọ. Ìwọ fúnra rẹ ó ń fà nígbà kókó máa bú ẹ, ó mọ̀ pé wọ́n bú ẹ káyé sá ti mẹ́ irú mímọ́ ẹ̀kọ́ ni wọ́n mọ̀ yàn sí. Táyé bá mẹ́ lórí wúlígánsì, ọ̀rọ̀ wúlígánsì wọ́n máa fi lọ ẹ. Funny Thinker, ó ní láti wà very very careful. O bá ń gbogbo ìgbọ́n tó bí ẹ̀kọ́ lókè mi o, politics lẹ́jọ́ ń ṣe. Tọ́ba nígbà ó jáde wípé òṣìṣẹ́ jẹ́ ní ni nínú òṣèlú lọ́ṣèlú, bàbá tó bí mi olóṣèlú ni, Mi bá mi ṣe ní òṣèlú, ọ̀tọ̀ ló máa ń gbà. Èmi náà gbọ́dọ̀ láyé àwọn PMP, ẹgbẹ́ ọlọ́pẹ́ lèmi ti wà lóṣèlú. Ọmọdé mélòó ní gbà yẹn? Wọ́n ní singa mo ti wà ní òṣèlú as far as 1991, 91 kini, as far as 1986, 85 ni mo ti ṣòṣèlú. Wojú mi dáadáa, at 53 years old, 53 ni mo òkú tí mo fẹ́ sọ̀rọ̀ yìí. Kò ní kó ti pẹ́. Over 25 years ago ni mo ṣe wọ́n tọmọkùnrin ṣe ilé ayé pátápátá. Ẹ lọ wá ṣẹṣẹ orí yìí burú, ẹ lọ wá ṣẹṣẹ iṣẹ́ ọ̀rọ̀ lúrọ̀ náà ti wáyé. Kí ni tí n bá fẹ́ jẹ́ liability Germany, ìgboro Germany lọ́rùn mi ò ní mọ̀ gbà lẹ́nà 1.5 million every month. Bí àwọn tó bá ń gbé lu òyìnbó, tó bá ń gbé Germany kan sọ fún ẹ, kí n fẹ́ jẹ́ liability gọ́ọ̀nà lọ́rùn pé mi tẹ̀ fẹ́ ṣiṣẹ́, màá máa gba 1.5 million every month lóṣooṣù, 1.5. Ṣùgbọ́n bó ṣe wò mí, ayọ̀ ni mí bí èsùn lé èmi ń jáde kiri. I work at Frankfurt International Airport. Bí ó gba àwọn Yorùbá, àwọn ọmọdé tó bá ń lọ sí Canada, tó ń lọ US, tó bá or anybody tó ń travel tó gba through Lufthansa, wọ́n máa ń rí mi, wọ́n máa ń mọ̀ mí. Ìgbòho kì í ẹ̀pù táyì, Ìgbòho kì í ẹ̀pù. Wọ́n jẹ́ wọ́n ẹ máa wo ìyá ẹ wo ọ̀rẹ́ ẹ Aládò mọ́bìnrin tó bá gbá fídíò yìí. Aládò, ìyá Aládò jáde, ó bẹ̀bẹ̀. Fine, àṣẹ abiyamọ normal ṣe kọ́tà kó ṣe nìyẹn. Ẹ wo bó ṣe bá ìyá Aládò sọ̀rọ̀ fídíò tó ṣe yẹn. Ẹ wo bó ṣe bá ìyá Aládò sọ̀rọ̀. Ìyá kan tó ń rá bàbà tí ń kúnlẹ̀, ìyún tìyá òun nù, èmi ò mọ̀ ìyá òun o, ìyá ọ̀rẹ́ nìyẹn o. Ẹ bó ṣe kò tiẹ̀ tó pé ok káyọ̀ pé ẹ̀yìn tẹ̀ sọ nǹkan tó da, nítorí pé ìyá rẹ̀ sọ nǹkan tó bá pé fọ́nìtìkà fọmọ mi lè mọ̀ bá mi nì mọ́. Anybody dẹ́ mọ̀ wípé ìwọ ló ń jẹ́ kí mo bọ Aládùn yẹn máa ṣìwàwù sí. Aládùn is a very very good guy. Ìwọ ń polówó pọ̀ fẹ́ ṣèjọba. Ìwọ tó sọ fún gbogbo yẹn ní fídíò yìí pé ẹni tó bá gbówó wá ló máa tẹ̀lé. Ìgbà tó rí ẹ ló gbowó fún ẹ ló jáde lọ́lọ́ yóò pè mọ́ náà ló lẹ́lòmí lọ́yà tó ń pè, àbí kìí ṣe bẹ́ẹ̀ ni? Lọ́lọ́ yóò pè mọ́ ẹlòmí lọ́yà tó ń pè. Ó fídíò wa bíi mẹ́ta mẹ́rin. Aládùn bẹ́ẹ̀ fa ń bẹ́ẹ̀ jẹ́ ìkànnì fídíò yìí pé jẹ́ ká ṣòṣèlú pẹ̀lú òdodo ni o. Kí fọlọ́dọ̀ ó sì bá gbé 20 million fún ẹ òtítí kámpù níbi tó wà ń sìn. Ó ṣèjọba, ìwọ òṣòṣèlú torí pé kí ìlú lè dá. You do that government òṣèlú yẹn tí wọ́n ṣe ń tiẹ̀, ó ṣe torí àpò ẹni, ó ṣe torí pé kí ìyẹn lè gbádùn. Torí wọn náà sọ pé tó bá gbó wá ló máa dìbò fún. Gbogbo ẹni tẹ́ ẹ bá ń gbọ́ mi, tẹ́ ẹ ṣe bí wèrè, tẹ́ ẹ ṣe bí olórí kúyẹ, ẹ continue. Ẹni tó fẹ́ràn tí wọ́n ti ń kàlẹ́ mi, àwa dẹ̀ ń bá sọ kó má lè parun ni. Then we will not stop. A máa sọ fún torí ẹ̀bùn tọ́lọ́run fún, ẹ̀bùn tí ò gbọdọ̀ waste ni. Ire o. Sunday Igboho kì í ṣẹni àrífín. Bó tún sọ fún yín, ẹ tún jáde kẹ́ ẹ tún máa gbó gúgúrú nìyẹn. Bó tún dà sẹ́nu fẹ́ǹdọ̀ yín, ẹ máa jẹ lọ. Ẹni kò ní kúlù fún gbogbo yín, ẹ̀yin wèrè wọ̀nyí.